Aláròye máa wí o.
Mákindé ní kẹ́ ẹ bi léèrè àwọn àjálù tó dé bá ẹgbẹ́ PDP, Fáyọ̀ṣe. Gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ti di ẹ̀bi rògbòdìyàn tó ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party lẹ́kùn ìwọ̀-oòrùn gúúsù lé ojúgbà rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindè lórí. Fáyọ̀ṣe sọ̀rọ̀ yìí lásìkò tó ń farahàn lórí ètò kan lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Ọkùnrin táwọn èèyàn tún mọ̀ sí Òṣòkòmọlẹ̀ ọ̀hún ní Mákindè gan-an ló ṣokùnfà gbogbo àjálù tó dé bá ẹgbẹ́ PDP, pàápàá nílẹ̀ Yorùbá níbí. Ó ní ṣe ni gómìnà ọ̀hún ń ṣi agbára lò tó sì tipa bẹ́ẹ̀ ba ìpìlẹ̀ ẹgbẹ́ òṣèlú náà jẹ́ pátápátá. Fáyọ̀ṣe ní níbi tí agbára gùn dé, gbogbo àwọn tó ràn án lọ́wọ́ láti dé orí ipò gómìnà tó wà ló ti pa tì, bẹ́ẹ̀ ló tún lé àwọn míín dànù kúrò lẹ́gbẹ́. Òṣòkò kín ẹ̀sùn tó fi kan Mákindè lẹ́yìn pẹ̀lú ètò ìdìbò abẹ́lé tí ẹgbẹ́ Peoples Democratic Party ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun lóṣù tó kọjá. Ó ní báwo ló ṣe bójúmu kí wọ́n gbé tíkẹ́ẹ̀tì lé ẹni tí kì í ṣe ojúlówó ọmọ ẹgbẹ́ PDP lọ́wọ́ láti lọ́ọ́ díje gẹ́gẹ́ bíi gómìnà nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2026. Ó tún fẹ̀sùn kan Gómìnà Mákindè pé àsìkò kan wà tó lọ́ọ́ gbìmọ̀-pọ̀ pẹ̀lú àwọn tóògì kan kí wọ́n lè fojú òun gbolẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n tí Ọlọ́run kò gbà fún un. Gómìnà tẹ́lẹ̀ ọ̀hún ní ojúlówó ọmọ ẹgbẹ́ PDP lòun àti pé kò sí ohun tó lè mú kí òun darapọ̀ pẹ̀lú àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láéláé. Bákan náà ló fìdí rẹ̀ múlẹ̀ pé gbọ̀nyin-gbọ̀nyin lòun ṣì wà lẹ́yìn mínísítà olúùlú ilẹ̀ Nàìjíríà Nyesom Wike. Ó ní òòyà kan kò lè ya òun àti gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ náà àti pé ibi tó bá ń lọ lòun náà ṣetán àti kọrí sí. Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ làjọ elétò ìdìbò yẹ àga mọ́ igun ẹgbẹ́ PDP tó jẹ́ ti Mákindè àtàwọn alátìlẹyìn rẹ̀ nídìí, ìyẹn nínú lẹ́tà kan tí wọ́n kọ sí agbẹjọ́rò wọn Akintayo Balogun. Àjọ elétò ìdìbò ní àwọn kò ṣetán láti tẹ́wọ́ gba igun tí Kábírù Túràkì ń darí nítorí ìdájọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti wáyé sẹ́yìn láti ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sílùú Àbújá. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ohun tó gbó Wike àtàwọn alátìlẹyìn tirẹ̀ láyà rèé tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní tú àwọn olóyè tó ń ṣàkóso ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party láwọn ìpínlẹ̀ ká, tí wọ́n sì yan ìgbìmọ̀ fìdíhẹẹ́ rọ́pò wọn láti máa tukọ̀ ẹgbẹ́ títí tí wọn yóò fi ṣe ìpàdé àpérò gbogboògbò tí wọ́n ń gbèrò rẹ̀ lọ́wọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.